Call me little doctor, aṣojú akéré alájà Kẹ́mi Kórèdé. Mo lọ nù gbó, mo pàgbọ́nrin ìyá kí mi kárẹ̀ ọmọ mi ò gborí. Kòyókòyò ẹni gborí ló gborí, ẹjọ́ o, ẹni gbẹ̀yìn ló gbẹ̀yìn. Kòtò tọ́gbẹ́ sílẹ̀ fàjà nàkú ẹnjìníà erímọ́jú kò gbà bẹ̀ lọ. Kí ló ṣẹlẹ̀? Ọwọ́ fún mi lẹ́yìn ìyá níwọ̀n gbẹ̀yìn wọn, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀.
Iṣẹ́ tó bá dáṣẹ́ tó ní future, little doctor àwa ní future. Exhibit rap jungle, ẹni lè dúró wo tán náà.
My bicycle, I look bono. My baby kinda. The way you do they make me dey shout. Oh, they kinda. Oh, baba, oh, they ciao. Little doctor kinda. Oh, baba, oh, Little doctor kinda.
Photographer dà. Ó ga o.
Ọlọ́pàá ni mí bí ṣe kinda. Àwọn nìka àwọn ṣe káwọn náà. Ẹran Sọlọ́gà láṣẹ olóṣù pa náà.
Ibo làwọn photographer yìí gbà lọ?
Do your ticket. Wọ́n sì fọmọ kẹ́nà.
Ó lẹ máa ń rí lọ náà.
Later things dey be me now. Wo ma ṣá ẹ later now. Yára mi yára yà sọ mo jẹ́ ẹ. Kájọ máa lọ máa lè. Ayin kálọ̀ ṣayé máa lè. Ayin ayin ayin.
Ẹ tún ti ń lọ àbí?
Call me now, teach me now, teach how go no pa me now. Why you dey do like this? Why now? What's party me kind now? My bicycle, I look bono. My baby kind now. The way you do they make me dey shout. Oh, they kind now. Oh, baba, oh, they ciao. Little doctor kind now. Oh, baba, oh, they ciao. Little doctor kind now.
Iṣẹ́ tó bá dáṣẹ́ tó ní future, little doctor àwa ní future. Collabo pẹ̀lú future, little ó ṣe jẹ́wọ́ ló ń báyà picture. Mo lẹ́nu gan Davido lè kápá sí mi. Mo láìkẹ́ torí kò ní bàkà sí ni. Tí bá ti wọ́ ṣó, ara pé mo gba pátí ni. Wàá dẹ̀ máa pariwo pé mo fata sí ni. Èmi máa fẹ́ ní visa máa lé. Ọlọ́run ló ní kó tètè dé. Táṣẹjọ tó rè bé. Exhibit little doctor lẹ́bi ní sáà bẹ́.
Call me now, teach me now, teach how go no pa me now. Why you dey do like this? Why now? What's party me kind now? My bicycle, I look bono.
Ẹnjìnìà Kẹ́hìndé Abọ́ládé.
My baby kind now. The way you do they make me dey shout. Oh, they kind now. Oh, baba, oh, they ciao. Little doctor kind now.
Ẹnjìnìà Kẹ́hìndé.
Oh, baba, oh, they ciao. Little doctor kind now. Wá jẹ ìdodo mi, fọ́pá pa kòkòrò mi. Tí sọ́gun ṣe kéré mi. Ayin, ayin, little doctor, wá ń bí ọwọ́ epo. Síbí yẹn dẹ̀ ní kókó tó bá ń dùn ẹ̀ má sọ kótó tí bá ti bá ń ṣàtì máa kó ara ayin èrè o. Kí lè wá lọ síbẹ̀ gbèsè rẹ o. Ọkọ̀ fún mi kì í fi ṣeré o. Bí ọmọ arápálá ò lè ṣeré o. Call me now, teach me now, teach how go no pa me now. Why you dey do like this? Why now? What's party me now? Ara mi. Kami little doctor, Tutti voice production. Asílẹ̀ bàmá sọ tax, ayin nítorí ẹ mo ṣe ń lọ class. Little doctor dẹ́yẹ sọ, aṣojú akéwé jẹ. Orú gbé mi sọ́kàn, little doctor wọ́n ní wọ́n ló kàn. Up to you is next to you ọ̀nà, you are the next lucky. Mo ti di gbá, mo ti di rúbà tẹ̀lẹ̀, wọ́n ní mo ti burú, feel so good. Mo ti lówó, don't do it, má ṣògùn owó. Ayin, ó gbọ́ nínú rédíò, feel so good. Pẹ̀lú passion, ó sọ̀rọ̀ go high pẹ̀lú fashion. Ayin, wàláì ó funny, I wan make you be my honey. Ọmọ yìí, ó ń bèrè question, ṣe lọ jẹ́ ló sinmi, ṣe lọ bá mi. Ayin, Ali go to school, bàtà Jésù ló máa wọ̀ lọ school. Adamu was a cowboy, right now he's now a big boy. Èpo ẹ̀pà ọjọ́ bó sí, ibi tí mo wà mo dúró sí. Orí ọwọ́ mi mo bó sí, Undertaker ló rú bó sí. Ojojú mi ni mi ò wọ́rí, I no get money mi ò kárì. Sáré wá jẹ́ ká lọ to my party, ó ṣàmọ̀, ó máa má rí. Àgbà ò gbà kan jẹ́, sáré kó wá lọ gbà kó jẹ́. Gbà kó jẹ́ kó ṣe kó sí má fọ́ ọkàn bẹ̀ ìkẹ́ reason. Ayin, mo ti gòkè àràfà, enemies wọ́n sáré gun ládà. Ọmọ ta ni wọ́n, who be your father? Tẹ̀lé mi jẹ́ ká lọ sálẹ̀ sanda. Ohun tí mo gbọ́ nínú speaker ni mo sọ sórí mic pẹ̀lú Twitter. Wáyáwáyà lórí kọ̀ǹpútà, àjẹpákó yàtọ̀ sájẹ bọ́tà. Little doctor ṣọ̀kí ẹ̀dá, apanimayọ̀dà, ìyàwó mi dá padà, mo lè torí ẹ̀ bá ẹja. Ọmọ tó sọ pọ̀ fẹ́ rí, tí báyọ̀ wọ́n bẹ́ rí, iná tó fi ṣẹ̀ṣà ọ̀dẹ̀ rírí ló bí sómi ò jẹ́ gbọ́ rí. Kámi little doctor, aṣojú akéwéjẹ, àyìn ṣàdúrà jẹ́ kí n ṣàmì, ojú mi ṣé mo jọmọ eléyìí, èmi lọmọ bàbá ṣẹlẹ̀ tí bá ṣe jọ dákún pẹ̀lẹ́.
On the beat.
Aráyé ẹ